Ẹ tún wá gbọ́, ẹ káàbọ̀ sí orí ìkànnì. Tó wá gbọ́ oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò tí ó wà lẹ́nu. Ẹ wo oríṣiríṣi ọ̀rọ̀ àṣírí ni ó jáde nínú fídíò tẹ́lẹ̀ yìí, tú oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ wo, tó bá jẹ́ kí ìgbà àkọ́kọ́ ní ẹ̀dá àpò ló gba like, comment, subscribe, share àwọn fídíò wa ọ̀rọ̀ àjẹ́ ìgbádùn àwọn content ká má fi ọ̀pọ̀lọpọ̀ wọ́n á fi pẹ̀lú ìpè fẹ́ ká sọ̀rọ̀ abẹ́.
Tí Jésù dé gẹ́gẹ́ bí alágbára ẹlẹ́rù nìyí, wọ́n padà sí Olúwa níyì. Now, kí ló ṣẹlẹ̀? N máa fún wa ní àwọn example bíi tí Dúpẹ́ Olúwa níyì tó ti takò mí lórí Prophetess of God. Ok, Ọlọ́run ṣe, mo ti rí. Hello, this music is music báwo wà music. Now, 2023 ni Dúpẹ́ Olúwaníyì kọ́kọ́ takò mí. N tó dẹ̀ mú sọ́ngbà ẹni pé, ah, hello. Ah! Ẹ jẹ́ kí n wá jáde. Ẹ̀yin mélòó lẹ mọ̀ Dúpẹ́ Olúwaníyì? Ẹ jẹ́ n wá jáde. Láàárín ọ̀pọ̀ ènìyàn, fọwọ́ tọ́ mi bàbá. Ìsàlẹ̀ ìsàlẹ̀ ló máa wà. Ah, ẹnìkan dẹ̀ send ẹ̀ sí mi ń jọ wo. Ah, ó máa ti pẹ́ gan. Ó ṣe fídíò fún mi. Ẹ má bínú, ẹ jẹ́ ń wà lọ torí mo fẹ́ ká understanding tí fàájà wà fún.
Bluetooth mode.
Torí mo warn, I warned that I didn't want this to come on social media. Ẹ jẹ́ á gbọ́.
Ó ní bàbá dáríjì wọ́n torí wọn mọ nǹkan tí wọ́n ń ṣe.
Dúpẹ́ Ọláníyì rèé o. Hello.
Bíbélì sọ pé wèrè ni ọ̀rọ̀ àgbélébùú lójú àwọn tó lè ṣègbé. Oh my God.
Ẹ jẹ́ á gbọ́.
Hello. Ó tì ní àbí ṣé ẹni tí ò bá ti bá yín máa ṣépè tí ẹ sọ pé ẹ ń jàjàgbara yẹn, ó kí àwọn kì í ṣe bí yín. Omi lè yan ó ti yẹ kò dìgbà tí èèyàn kan bá jọ yín láti bá yín ṣépè nìkan, ó kí àwọn ẹlẹbí yín òòó torí pàápàá àmọ́ra wa rí ẹni yóò fi ṣe sister ẹ tàbí kó jẹ́ brother ẹ. Ẹ lówó ọkọ brother. Àhá, Bíbélì sọ pé aṣiwèrè sọ pé ó wí nínú ọkàn rẹ̀ wípé Ọlọ́run kò sí. Ó ní wọ́n bàjẹ́, ó tún wá di iṣẹ́ ìríra. Oh my God.
Oh my God.
Ṣé àwọn tá a ti gbàlà, tá a gbàlà báyìí, tá a ní ìgbàlà, a máa ń dìde fún ìgbàlà ẹlòmíì. Má bínú, ṣùgbọ́n sórí lẹ́yìn ilé
Nínú rẹ̀ ká gbàgbọ́ ẹ̀ ká máa gbé síta.
Because bó ṣe wà yẹn, tọmọdé bá ń gégi nígbó, àgbà tó ní òye àwọn tó máa wọ́ sí bàtọ́ tẹ̀ mọ́ Jésù ní Jésù. Báwo ló fẹ́ mọ prophet àti prophetess? Ó ṣáà máa ń pe honourable, àbó kì í pe kí náà ti ń pè ó, kì í pe officer. Ẹ nígbà tó bá lè ṣe ìyẹn, ṣùgbọ́n tó jẹ́ ń bá dé ọ̀dọ̀ ránṣẹ́ Ọlọ́run yẹn ló máa máàdì. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ lò ó.
Hello.
Àwọn èpè tó lóun ṣẹ́ yẹn ni mo kàn fi sí ẹ̀ sí. I'm a peacemaker. When you come to my profile, ó yà mí lẹ́nu gan. Bíbélì sọ pé bí tá a bá ti dé, tá a wàásù ìrere tí wọn ò gbọ́, ní ká gbọ́n ìkúrú bàtà wa, ká fílẹ̀ èwe Ọlọ́run àìfí ẹ̀ o. Ó ló máa sàn fún Sódómù òun Gòmórà ju kí ó ṣe ní ìdájọ́ nínú èèyàn bẹ́ẹ̀ lọ. Àkíyèsí ẹ̀ tí mo pè yẹn, mo sọ, mo ní mi ò defend anybody. Mo ní ṣùgbọ́n èèyàn kì í dédé yájú ságbàlagbà. Káti ẹ̀gbà pé bóyá ẹnìkan jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gan, pé èèyàn jágbàlagbà ọ̀dẹ̀dẹ̀ ọmọ Yorùbá. Nǹkan tí mo wá conclude sí ni pé bóyá òun lóbi láyé, tó o bá lóbi láyé, Ọlọ́run wọ́n máa nǹkan tí mo sọ yìí náà lọ́ máa sọ ẹ. Ṣé o máa bú mummy rẹ̀ ni? After all, àhá, tá a bá wojú orí wa síra wa, tí n bá yá àdírí àwọn ọmọ sí ṣe máa bímọ yẹn, ọmọ mi ló máa jẹ́ sí mi ọmọ ìgbà tó tẹ̀ dáhùn tó jù yẹn lọ gan, òun bú wọn. Ṣé o ti yí ẹ bẹ́ẹ̀ yẹn? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí ẹnì kan bá ti rí onítìjú tó kàn lè sọ̀rọ̀ kó yiri ẹ̀ wò kó òótọ́ dẹ̀ ni o, tó jẹ́ gbogbo nǹkan lè pè tí ò sẹ́ni tí ò lè ṣe pèlé. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn náà la máa ń sọ fáwọn kan tọ́lọ́run máa ń jẹ́ kó bá ọkàn wọn pàdé.
Then some may even call me privately, ṣùgbọ́n mo rí pé gbà tí mo sọ lọ́dọ̀ tiẹ̀ láti pàkíyèsí ẹ pé èpè ò yanjú ìjàngbara tó ń jà, mo rí wípé ṣe ni irú yín bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ti fi ní gbígbóná jó ọkàn yín. Kò sí nǹkan téèyàn lè sọ, á máa ta dànù ní etí yín ni. Ẹ mọ̀ gbogbo orú àwọn nǹkan báwọn yẹn. Ilé ayé yìí jìn, ohun mélòó lára ẹ? Àwọn nǹkan tó ń tẹ́rí sí yẹn, ṣé kò sẹ́ni tó tiẹ̀ wá lè lanu gbàgà kó má tiẹ̀ wọ́n wò ara ẹ̀kọ́ lé gan.
Dúpẹ́ Ọláníyì lòun lè bí mi lọ́mọ, mo mà ti wá ṣẹ̀sì báyìí.
Ó wá dúró sókèrè, ó sọ̀kò sí.
Àìtètè mọ dóbò mi gan wàhálà ní jẹ́ níbi tá message àwọn bàbá, àwọn pastors yìí bá wa dé lórí wípé àgbà Jésù, àtètè bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀rọ̀ abiyamọ. Irú Dúpẹ́ ó lanu pé òun lè bí èmi lọ́mọ. Ọmọ ẹ̀ Táíwò àti Kẹ́hìndé ní tilẹ̀ tọ́ náà, mo lè bí wọn lọ́mọ tí màá sì tọ́ wọn ní kíní kíní kan jákujàku. Mi gbọ́ fídíò yìí dáadáa ń gbà yẹn wà láì mo ṣe ń gbọ́ dáadáa ni. Ó lóun lè bí mi lọ́mọ. Ẹja mọ́ gbọ́ lọ, ń máa fàjà lẹ́nu.
Ọmọ Yorùbá ni ẹ aká máa bọ̀wọ̀ fún yàn, ara ẹ̀kọ́ lé ni. Kò dẹ̀ sí nǹkan tó lè máa sin àtìjàngbara tó ń jà, ó jẹ́ pé mo kàn máa ṣépè fáwọn èèyàn kiri ló máa wá jẹ́ solution fún ẹ. Tó mo ti rí pé ó ti wà lórí ayélujára gan even before me lórí TikTok yìí. Mo wá rí wípé gbogbo nǹkan tó máa ń sọ láti ìgbà yẹn, òun bóyá o rí pé kò tà, ò ní followers, ó kúkú wá change ẹ̀ láti máa tákù àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí dá fake ọ̀jẹ̀ ni o. Nígbà tó yá ń sìn, mo wá rí pé ìyẹn tà lọ́dọ̀ ẹ̀, bóyá o wá fi ń wá followers. Ṣé orí èèyàn lè fẹ́ fi nǹkan kan trend? Àgbé ayélujára sórí láti ọ̀run wá. Ilé ayé náà la bá ẹni tó ní 10 million lé ní ọjọ́ kan ló lẹ́yọ̀ kan. Nǹkan kan náà lèèyàn fi ń trend. Kò wá ní kẹ́ kó jẹ́rù yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé lójú tiẹ̀ òun ni mo fẹ́ fi trend lẹ́nu ìgbà tí mo dé, sórí pé èmi gan náà, àwọn ọ̀rọ̀ tí mò ń sọ ó tà létí àwọn èèyàn ju tiẹ̀ lọ. Òun rí bẹ́ẹ̀ yẹn, àwọn ọ̀rọ̀ wọn yẹn, ó yẹ kéèyàn máa bẹ̀rù Ọlọ́run. Tiẹ̀ sọ olóòdá Jésù kan mọ̀, olóòbẹ̀rù Ọlọ́run. Ṣé bóyá àwọn nǹkan yẹn náà ló jẹ́ kó bẹ̀rù èèyàn tó ẹ kó olóòbí láyé onídàdí ẹ olóníṣẹ́ tiẹ̀ tó fi kú ni dádì ẹ olóró ọ̀fẹ́ gbà lọ́lọ́run ṣe pé ṣé tọ́lọ́run bá wá pé dádì ẹ, gbogbo àwọn tó bá ti ń ṣe Olúwa báyìí, àbó rí nǹkan ó mì yìí pé òun lè àtọ̀lẹ́ ní gbogbo wọn. Ó ní ìsáájú interpret ni. Ọdún 10 tí mo ti ń kọ̀ báyìí ṣe Olúwa mọ iṣẹ́ tíṣe tí mò ń ṣe Olúwa tí mi fi ṣẹlẹ̀ permanently. Gbogbo wa la máa níṣẹ́, Ọlọ́run ń pè wá ní. Tó bá dẹ̀ mọ̀ pé ò tiẹ̀ pọ́n ẹnìkan, tó mọ̀ pé ẹ̀mí Ọlọ́run ò sí níbì kan, fi wọ́n lẹ̀ kí wọ́n wà lórí ọwọ́ wọn. Tó bá dẹ̀ rí pé ìgbé ayé ẹnìkan ò lè táàkùn nǹkan kan bẹ̀, sún mọ́ wọn. Ìyẹn ò kì í ṣẹ̀ṣẹ̀. Mo mọ̀ pé àwọn followers ẹ̀ náà tó ń tiẹ̀ síwájú yẹn, by the time they see the consequence, torí tọmọdé máa ń gégi nígbó, àgbámọ́bi tó lè wó sí i, wọ́n bá rí náà, wọ́n máa sá padà. Irú wọn ṣèké ṣáájú mà ní wọ́n má mà gbára lé èèyàn títí tán lè máa tì ẹ́. Tó bá délé wọn mà nílé bá ẹ tẹ́rí sí i. Olùmọ̀tà láti pàkíyèsí ẹ sí, ṣùgbọ́n ó yà mí lẹ́nu. Àhá, ìfirẹ́ mà ní gbogbo àwọn tó bá máa fi mí rè ó mà ti láyà jù ìtò máa ń tẹ́rí sí wọn yẹn. Kò máa yẹ kó rí bẹ́ẹ̀. Tó ẹnikẹ́ni tó bá ṣáà ti ṣe Olúwa báyìí, olè ni wọ́n, ọ̀lẹ ni wọ́n. Táwọn kan bá ti ẹ̀ṣẹ̀ ẹ́ tẹ́lẹ̀ tí mo.
Ṣé ẹ̀rọ pé gbogbo ọ̀rọ̀ tó sọ ń sìn Awíkókó ò fèsì? Èsì tí mo fún un lọ́dún náà lọ, this was 2023 ní December 1, 2023.
Tó bá gbàyàn, mọ́tò náà la máa fi gbé kúrò ń bẹ́ẹ̀. Omi ìgbé gbogbo mọ́tò ló máa gbàyàn. Bẹ́ẹ̀ tí kì í wọ́n wo ìbẹ́ yẹn bí ẹ tẹ́ máa ń gbé àwọn nǹkan tó yẹ kéèyàn fòye gbé, tẹ́ gbé ní bàbàrà, tẹ́ máa lórí ẹ̀rú dóò ná, ẹ máa ń gbẹ̀jú ná. Ẹ̀yin tẹ́ bá ti ń ṣe díẹ̀, ọmọkùnrin ò tó báyìí, tẹ́ pé kò sẹ́ni tẹ́ ẹ lè bú bẹ́ẹ̀ yẹn. Ẹ bá ti fẹ́ sọ orú ọ̀rọ̀ yẹn, ẹ lọ fa ṣíṣá, ẹ fà àwọn nǹkan kan sára, ẹ rọra fà á, ẹ rọra fà á kó má máa pọ̀ jù. Ọlọ́run á wọnú rẹ̀ lọ. Ọlọ́run á bá mi dáríjì ọ́, torí pé bàbá dáríjì wọn ni wọn mọ tó ń ṣe wò ó mẹ́ta ní ìbínú, mo bínú, mo ti gbọ́. Ẹ̀ òun tí àláti pàkíyèsí ẹ̀ ní ó dẹ̀ ti ta létí ẹ̀ nìyẹn. Bóyá ẹni gbígbóná tó bá fi jó ọkọ̀ ẹ̀rọ àwọn bẹ́ẹ̀ wọn ò ní gbọ́. So therefore, ó ti rí mo sọ̀rọ̀ kan, mi ìtúní dá ẹ lóhùn. Mo ò gbà lè ṣiṣẹ́ ìgbàlà dọ́dọ̀ ẹni. Ó dẹ̀ ní kò rí bẹ́ẹ̀, ọ̀pọ̀ la pé díẹ̀ la máa rí òjò wa lójú. Mo bínú ṣòfò, mo fọwọ́ wọ́nú, ọwọ́ rẹ̀ wọ́nú o. Mo ti gbọ́, ọwọ́ rẹ̀ wọ́nú o. Ọlọ́run á bá mi ṣìpẹ̀ fún ẹ, á bá mi dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, á jẹ́ pé òye yí ẹ kò ní pẹ́. Lágbára Ọlọ́run, ọ̀run máa bá mi ṣí ẹ níyè. Àdúrà tẹ́mi máa gbà nìyẹn o. Èyí tó bá dẹ̀ ní ìdádúrà, Ọlọ́run ló mọ̀ o.
Ẹ ṣe.
Gbogbo tí ọ̀gá.
Dúpẹ́ Olúwaníyì Ògúnníyì tó di Olúwaníyì, ó tún ṣe míì so that àwọn èèyàn máa mọ̀ pé ńjọ́ tí mo wá bẹ́ẹ̀ ládùúrú ọ̀rọ̀ tó sọ yìí, ká ní wípé blogger ni mí tí mi ní focus àti purpose, immediately tí àwọn ọ̀rọ̀ yẹn jáde sí mi lọ́wọ́ ni màá sọ, ṣùgbọ́n mi ì sọ nǹkan kan. Mo kúnlẹ̀ bẹ́ẹ̀ níbí báyìí with the mindset that nígbà tí mo pè ẹ́, tí mo bá ẹ sọ̀rọ̀, wàá lè sọ òótọ́. Ìwọ tó lè correct mi, èní ló máa mọ̀ wípé ayé ẹ ti bàjẹ́. Èní ló máa mọ̀ pé olórí burúkú èèyàn ni ẹ́ lórí case ẹ tó mo gbé wálé ni, torí wípé gbogbo ẹ̀yin tẹ́ ń pe Jésù on the outside, ẹ máa máa pe Jésù, ẹ máa máa pe Jésù, ìwà ọwọ́ yín ó dẹ̀ burú jáì ju ti Sátánì lọ. Kí ló ṣẹlẹ̀ ní wípé ní few days ago, mo kúnlẹ̀ bíbẹ̀, mo ń bẹ̀, ó dẹ̀ mọ tí mo ń bẹ̀ ọ́ sí. Mo ní pé ibo ni Táíwò Olúwaníyì wà, Victor Olúwaníyì, tí Kẹ́hìndé ẹ̀ tó jọmọ Dúpẹ́ Olúwaníyì, ó ń ṣiṣẹ́ ní Abẹ́òkúta yẹn náà. Mo ní profile ẹ̀ lọ́wọ́. Mo kàn sí ọmọbìnrin ẹ̀, báyà ẹ sọ̀rọ̀, èèyàn báyìí báyìí ni mí. Àwọn pásítọ̀ tẹ́jọ wà ní gbèríko títí kan ọkọ ẹ̀, mo send the message kẹ́ ẹ lè mọ̀ wípé Awíkoko kì í ṣe blogger and I will never use my platform for personal scores. I was pleading so that the family will still be together. Kí wéèrè olórí burúkú tó sọ wípé èmi ò lóbìí láyé yìí, kò yé yín, kó sọ fún wa ibi tọ́mọ ẹ̀ wà. Ẹ jẹ́ wá bọ́ ságbà mi ètò. At least ẹ ti fetí ara yín gbọ́. Ẹ máa expect pé irú ẹni báyìí, ilé ẹ̀ perfect, ọ̀nà ẹ̀ perfect, ìránṣẹ́ Ọlọ́run gidi ni. Àwọn èèyàn lọ síbẹ̀ ìjọ náà lọ́hùn, wọ́n comment, "Ìyá mi nínú Olúwa, ẹ ṣe." Gbogbo orú ẹ̀yin báyìí, ẹ wá gbọ́n tí prophetess yín nínú Olúwa tó ṣe. Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ máa kan ẹ̀yin tẹ́ bá mọ juvenile prison ní Abẹ́òkúta ń bẹ̀ yẹn. Mo ládírẹ́sì ẹ̀ lọ́wọ́, a nílò help yín, torí mi ò ní lajú sílẹ̀ kí tálùbọ̀ kó wọ̀ mí, ní lajú sílẹ̀ kí ayé Táíwò Olúwaníyì bàjẹ́ torí irú ìyá tó ní. Ẹ̀rù Ọlọ́run ó bá yín lé nígbà tẹ́ bá gbọ́ wọn rí wọn rí ọ̀rọ̀ nípa wèrè tó lóun control, òun ń bá ẹ̀mí sọ̀rọ̀ pé bí mo ṣe ń yájú ságbàlagbà. Ẹ jẹ́ ká wo orú ọmọ tó bí àtọmọ tó tọ́. Ẹ bá wa ṣe ètò yín ó go fà lẹ́nu. Mò ń wá another one tó ṣe, torí kì í ṣe ẹyọ kan ló ṣe. Ó ṣàfihàn trend díẹ̀ ń gbà yẹn. Wọ́n kàn lọ fún evangelism. Ẹ take note, àwọn kan lọ fún evangelism níbi tí wọ́n ti wá ń ṣe evangelism wọn káàkiri ní Abẹ́òkúta. Wọ́n wá dé juvenile prison. Ah, ah. Juvenile prison kẹ̀, kí náà bá bọ̀? Ah, ibo láriwo yìí ti ń wá? So nígbà tán débẹ̀, wọ́n ẹ jẹ́ ń wá orúkọ yẹn. Wọ́n bá arákùnrin kan pàdé. Arákùnrin yẹn ó wá, kí ló gbé ẹ débí? Ọmọ ọdún mélòó ni ẹ́? Ah, orúkọ mi ni Táíwò Olúwaníyì. Ah, kí ló gbé ẹ débí? Ah, bá a ṣe ń béèrè lọ́wọ́ èèyàn nìyẹn o. Àti wípé ọmọ ọdún mélòó ni ẹ́? Ọmọ 26 years ló àbọ̀mọ tán bí ní 1999. Ẹ̀yin èèyàn gbà mí bóyá mi mọ calculation o. Ọmọ tán bí ní 1999, ọmọ ọdún mélòó ni ní 2025? Ó ti pé 26. So tí n bá ti ń dóbò láti bóyá Secondary school tí àwọn ẹgbẹ́ mi tán ti ń dóbò, màá ti bí irú ọmọ yìí tá à ń sọ yìí, tí irú Dúpẹ́ ìlànà tó wo baby face mi, tó sọ wípé òun lè bí mi lọ́mọ. Nínú response tí mo fún Dúpẹ́ Ọláníyì ìgbà yẹn, mo sọ fún wípé láyé ìgbà tá a wà nínú UI, ó máa jẹ́ kan lára àwọn tá a máa ń wò pé, ah, ó yá ká tiẹ̀ fi ẹni yìí gbé òjò, ká fi pa òtútù. Mo rántí pé mo fún un ní response yẹn pé má jẹ́ kí baby face mi deceive ẹ̀. Èmi pẹ̀lú àwọn wèrè tẹ́jọ́ ń ṣe ọ̀rọ̀ Jésù, Jésù, Jésù káàkiri, tẹ́ ń parọ́ tán ra yín, àìṣẹ́gbẹ́ o. Bẹ́ẹ̀ ni mo mà mẹ́ni tí mo tó o, mo mẹ́ni tó jù mí lọ tìgbẹ́gbẹ́ gbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ ní wípé wọ́n wá béèrè lọ́wọ́ arákùnrin pé as 26 years, you are not supposed to be in juvenile prison. Tó o bá ní nǹkan kan tó o ṣe, you are supposed to be processed as an adult, not coming to juvenile prison. Ló bá ní anyways, since Ọlọ́run ti gbé ẹ̀yin wa, ẹjọ́ ẹnìkan ni kẹ́ ẹ bá mi reach gbogbo nǹkan tí mo dẹ̀ fẹ́ sẹ́. Àwọn èèyàn bá ní òkè, àwọn máa gba ohun lẹ́lẹ́, ẹ ṣáà bá mi reach Awíkoko, torí òun mọ̀ wọ́n dáadáa pé wọ́n máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ẹjẹ ń bá àwọn tó wá lọ fún evangelism yẹn lọ́lọ́run lò. Ṣe mọ̀ pé àwọn tó bá wà ní prison, wọn ò ní access sí phone. Gbogbo nǹkan tí ó bá fẹ́ send sí mi, ẹjọ́ send ẹ̀ lẹ́ẹ̀kan náà sí yín, kẹ́yìn wá send ẹ̀ sí mi, ká wá bẹ̀rẹ̀ láti bẹ̀. Wọ́n wá ṣe kinní yẹn ni mo fi wá kàn sí Dúpẹ́ Olúwaníyì pé báyìí báyìí, in tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni wípé ọmọ yìí ó ń ṣe bitcoin business. Àwọn kan dẹ̀ ṣe business pẹ̀lú ẹ̀ tó ń lọ to the tune of US$19,500. Bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n tí ìrówó wọn gbà. Ìyẹn lèmi fi kọ́kọ́ wọlé sí Dúpẹ́ Olúwaníyì láì pé báyìí báyìí, ní tí Dúpẹ́ sọ fún mi ni wípé nígbà tó mú o tí Táíwò Olúwaníyì ń bá wọn ṣe business, òun ò sí bẹ̀. Kí wá ní ìdí ẹ̀ tán ṣe máa wá máa pe òun pé bàbá? Mo ní tí mò ń pè yìí fún kọ́ ní ọ̀rọ̀ owó yẹn. Ibo ni Táíwò Olúwaníyì wà? Ó ní kí ló kàn ó, kìnnìkan kìnnìkan, kò dẹ̀ mọ information tèmi ní lọ́wọ́. Ẹni tó pe rẹ̀ ní prophetess of God, onírú ayé àtọ̀run ni. Màá mọ̀ kà wọ́n message yẹn ń sìn, ẹ̀rọ Ọlọ́run ó bá yín. As at the time tí mo pe Dúpẹ́ Olúwaníyì, ìyí tí àwọn church members pẹ̀lú àwọn bàbá kankan ní church wọn tí wọ́n mọ̀ ní wípé Táíwò Olúwaníyì wà ní South Africa ní wúmọ̀ olórí burúkú aṣèrè rádaràda. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá àwọn prophet àti prophetess wèrè káàkiri, àánú yín ló ń ṣe mí. Mò ń bẹ̀ yín ní ẹjọ́ torí Ọlọ́run, ẹ block wọn dànù. Olórí burúkú ló pọ̀ jù nù wọn. Nígbà tó fi ọwọ́ ara ẹ wá ọmọ lọ sí prison, tí wọ́n dẹ̀ allege wípé ẹni tó gbaṣẹ́ yẹn ṣe, ó gba owó lọ́wọ́ ẹ, tó wọ́n sọ fáwọn èèyàn wípé ọmọ wà ní South Africa. Ayé ìwọ Dúpẹ́ Olúwaníyì, abájọ tó jẹ pé lórí burúkú yín máa ní pé kí n má ṣe pé ìjọ tẹ́yìn tí ń ṣe pè fẹ́mi, ṣé mi bẹ̀rù ni? Ogun ló ń ṣi ni kó èpè kì í ṣi ni jà. Olórí burúkú ìwọ Dúpẹ́ Olúwaníyì, ò ní jẹun ọmọ, ò ní rí bá ti ṣe, òní rọ́nà gbégbà. Orúkọ Jésù tẹ wá bàjẹ́ yẹn, ayé yín ó bàjẹ́ ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin olòṣì olórí burúkú, ìwọ ń sọ fún, ìwọ ń sọ lórí pé tí ìbá yẹn pé bóyá pé wo tètè bẹ̀rẹ̀ sí ní dókò, ìwọ bí èmi lọ́mọ, ìwọ lẹ́gbẹ̀ẹ́ ìyá Àbàdàn lẹ́ẹ̀kan sí òtún ní ṣe oríire. Ẹ jẹ́ kí n wá kà ní kọ̀ọ̀kan. Mo ní ẹ sọ fọmọ ẹ pé kó mọ̀ send ẹ̀ bí ìgbà tó yẹ pé èmi ló send ẹ̀ sí. Brother, I am here. Please reply me as soon as possible when you get my messages. Ó dẹ̀ send the photo through àwọn ẹni yẹn, ó rí. Ẹ ti rí.
Ẹ bá ti rírọ àwọn èèyàn tó dàbí díà minor báyìí, ẹ sá fún wọn, olórí ibú èèyàn ni wọ́n. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ẹ̀yin ti TikTok, ṣé ẹ ti rí? Do you know this woman? Ó dẹ̀ tún send fọ́tò òun àti daddy ẹ̀ pẹ̀lú òun pẹ̀lú Dúpẹ́ Olúwa níyì. Ó dẹ̀ send profile. Mo ní, ó ní, "I'm here, sir. I am prophetess of God son. This is me and her." Mo ní, "Yes, I know her. What is happening?" "I'm currently in prison. She came to lock me up in prison because I do caution her on how she used to beat my daddy, that is also a pastor, and slap him, even tear his clothes." Tí n bá ń gbé wọn ré, ẹ mọ̀ ní pé Rótìmí ń ṣàṣejù. N máa kà yẹn again. "I'm currently in prison. She came to lock me up in prison because I do caution her on how she used to beat my daddy, that is a pastor, and also slap him, even tear his clothes." Mo ní, "Ah, what can I do now? What are the evidences?" Ẹ mọ̀ pé mo máa ń béèrè. She came to lie that I am not mentally stable, and moreover, because she does not get money from my hand again, and normally I do smoke cigarettes, so she used it against me and come to lock me up. Dúpẹ́ Olúwaníyì, ìwọ lórí láyò, òun dárúkọ òbí títí tèmi. Ìwọ sọ wípé èmi ń mu nǹkan, wípé tí n bá tiẹ̀ máa mú kí n tó wá ṣe láì pé kí n máa ṣe díẹ̀díẹ̀. As a matter of fact, mi ì fi sìgá kan ẹnu mi rí. Èmi Rótìmí tẹ̀ ń wò, mi ì fi sìgá kan ẹnu mi rí. Tán bá dẹ̀ léèyàn mu ọtí ẹ̀kọ̀ọ̀kan, bóyá máa mu shot Jack Daniel pé ẹ jẹ́ ká fi ṣara wúyẹ́wúyẹ́ ní òtútù yìí. Ọmọ títí ẹ̀, ìwọ tó péré ní prophetess, gbogbo ẹ̀ lẹ́nìí máa jù síta. Let anybody inú yín tó bá fẹ́ wá takù mi kó kọ́kọ́ lọ wo ilé ẹ̀ náà, torí wípé tó o bá takù mi, àṣírí ẹ̀ máa tú ní sẹ́ẹ̀, àfi tí ìbá iṣọ́ náà ló ń ṣe ló yà kù. Ṣé ẹ rántí Elijah, Prophet Dr. Elijah Adesina nílọrin, tóun jáde fún mi ńgbà yẹn lórí ọ̀rọ̀ Ezekiah? Ṣé ẹ rántí pé kò pẹ́ táṣìírí ẹ̀ tú, tóun mú ìyá fiancé onífiancé tó bẹ̀rẹ̀ sí ní kẹ ẹni yẹn ná, tẹ́ni ẹ̀ dẹ̀ wà lé ọkọ, allegedly? Ṣe ẹni pé ẹ̀gúrú ẹ̀ mọ̀ lórí péjì mi? Àwọn olórí burúkú máa jáde, wọ́n á wá sọ̀rọ̀, ẹ máa rò pé wọ́n mọ Jésù. Wọ́n á bu ẹnu àtẹ́lù mi pé antichrist ni mí. Bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀, ìwọ ọwọ́ ti yín ó ju ìwà antichrist lọ. Irú ẹ̀ ní Dúpẹ́ Olúwa níyì náà. Ẹ mọ̀ gbọ́ o. So she came to lie that I'm not mentally stable, and moreover, because she no see money collect from my hand again, and normally I do smoke cigarettes, so she used it against me and then locked me up. See how I don look. Ọmọ yẹn ti rù. So ẹ jọ, eléyìí tá à ń gbọ́ lẹ́ni, mò ń bẹ gbogbo wa, ó ti di iṣẹ́ gbogbo wa báyìí. Ẹ̀yin tẹ́ bá wà lábẹ́òkúta, tẹ́ bá mọ juvenile prison yẹn, ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi. Ọlọ́pàá tí Dúpẹ́ Olúwaníyì fún lówó láti lè manipulate, láti lè adjust the age ọmọ ẹ̀, it is a criminal offence under the Constitution of Nigeria pé o change age èèyàn or o change age ara ẹ̀. Dúpẹ́ Olúwaníyì, mọ̀ múra lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ àwọn ọlọ́pàá tó lè bá wa ṣiṣẹ́ lábẹ́òkúta with immediate effect is in Adigbẹ́. Bẹ́ẹ̀ ni mi ní wá yín tì, Rehability Tech Services, mi ní wá yín tí, Adigbẹ́ ló wà. Mo mẹ́yẹ bọ̀ lápò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kàn sí mi.
Ẹ jọ̀ọ́, torí ọ̀nà gbogbo ẹ̀yin tẹ́ bá ní contact, a gbọ́dọ̀ dìde sọ̀rọ̀ ọmọ yìí. +2348104332419. Gbogbo ẹ̀yin tí Elédùmarè máa lò fún wa láti gba ọmọ ẹ̀ sílẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kàn sí mi. WhatsApp number +2348104332419. Bọ́lá Adégòkè, mo ti fún ẹ ní WhatsApp number mi títí ò bá mi chat mọ́wọ́ wà mí. O lè bá mi drop ẹ̀ sórí WhatsApp tí mo send sí +2348104332419. Pásítọ̀ kan ti béèrè lọ́wọ́ mi rí wípé pẹ̀lú gbogbo ariwo tí mò ń pa náà pé nọ́mbà mi end pẹ̀lú 419. Mo ní kí àwọn wo ni mò ń bá dì, àwọn ni mo wo ni mò ń takù, ṣé wọ́n kì í ṣe 419 ni? Ọmọ yìí ti wá rù, ó ti rù gan toró send original TikTok profile ẹ̀ sí mi, mo wò ó. Fọ́tò tó send through àwọn aráabí, mo wò ó. Ọmọ yìí ti rù gan now. And again, this place is a juvenile prison and I am 26 years old. She has reduced my age to 22 to be able to put me here. Prophetess, ayé ayé ẹ ti bàjẹ́. You reduce your own son's age to 22. Ọlọ́pàá tó dẹ̀ ṣiṣẹ́ yẹn, wọ́n béèrè lọ́wọ́ yín wípé birth certificate ọmọ ìdá. Wọ́n gba ọmọ yẹn lọ́wọ́ ẹ gẹ́gẹ́ bí abiagba tó jẹ́, wọ́n tì mọ́ prison. Mo dẹ̀ sọ, mo ní send her WhatsApp number to me, please. And again, sir, please protect me and do this job with intelligence because my mother is very cunning and wicked. Money, and I need the number of the police in charge. Blah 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 blah. I'll link you up with people you can ask questions.
As I am like this, I am a cryptocurrency trader. Kíní ni mo máa ń rà, Bitcoin ni mo máa ń rà tí mo dẹ̀ máa ń tà. And again, ẹni tó ní fóònù gan kò gbúdọ̀ mọ̀ wípé mò ń ṣe irú nǹkan báyìí. Torí ṣe bẹ́ẹ̀ rí bí mo ṣe gbẹ ẹ sà, mo máa send TikTok page sí kẹrin. Ṣé wàá rí nǹkan tí ó tún wá fọ́ níbẹ̀ ni wípé èèyàn kan send bitcoin sí mi worth 19,500. So mi ìdẹ̀ tí ìráyè láti sanwó fún ẹni yẹn báyìí nísìnyí. Ẹni yẹn ó dẹ̀ nílò owó yẹn for medical fees. Ìyá yìí tún jẹ́ èèyàn burúkú tó ẹ pé kò tún jẹ́ kí n sanwó ẹni yẹn. Tó ẹ pé kódà ní ẹni yẹn gan báyìí, nígbà tí mo máa fi ní ṣàfẹ́ nìyẹn, àwọn yẹn báyìí, fóònù mi ti kú, wọ́n ti ṣe gbogbo ẹ̀. So ẹ jọ, mo máa link yín mọ́ àwọn ẹni yẹn báyìí nísìnyí. And nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, gbogbo information tí mo disclose pẹ̀lú yìí, ẹ má jẹ́ kán mọ̀ o.
Now, èèyàn bá ọmọ yìí ṣe bí US$19,500. Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ìyá yìí ò jẹ́ kí ọmọ ẹ̀ ṣe business yẹn kó send owó olówó sí wọn, which is the reason why I got in touch with her, kó tó máa ṣe bí pé òun smart ní kíní olórí burúkú tó dàbí ìnàkí. Sir, help me, I am innocent. I just have a bad mother and I need my freedom. Ọmọ ló ń sọ yẹn o. Ibi tí ìyá tèmi bá wà lẹ́nu tán bá ń sọ̀rọ̀ ọmọ, yóò mọ̀ fi mí yangàn ni. Èmi gan fi ìyá tèmi yangàn lẹ́ni ìwé ẹni. Ìwọ lórí láyà, òun sọ̀rọ̀ sí bàbá tìyá tèmi, èmi Rótìmí Daniels. O ò ní wá mọ́ níwọ̀ọ́dún pẹ̀lú wa níyì, o ò ní wá mọ́. Gbogbo tó ti wá fi ọwọ́ àwọn èèyàn kó jọ lójú ẹ̀mí ẹ̀ báyìí, gbogbo ẹ̀ máa máa parẹ́. Tó bá jẹ́ mọ́tò ló fi rà, bẹ̀rù láti wa mọ́tò yẹn, bẹ̀rù láti jẹ́ kí wọ́n fi mọ́tò yẹn wẹ̀, torí ògùn ò fi ẹ̀jẹ̀ wẹ̀. Níwò olórí burúkú, olè ọ̀lẹ ìwọ ní wọ́n ń ṣe teaching job. Ọlọ́run wá pè ẹ́ pé kó fi teaching job yẹn sílẹ̀, pé kó wá ṣiṣẹ́ Olúwa. Wo nǹkan tó wá fi ṣe Olúwa yẹn ṣe, ṣé onípa yìí ẹ ti bàjẹ́?
Abájọ tí gbogbo yín ò kí ń fẹ́ jẹ́ kí n ṣe pé àṣetorí pé ìwúwo èpè ni mo mẹ́yẹ bọ̀ lápò ẹ̀jẹ̀ mọ́ ṣé bọ̀ díẹ̀díẹ̀. This is my TikTok page. Mo wo TikTok page ẹ̀. Evidence that she is my mother. Watch this back. Watch this video, ma. Watch this video. Her frame is there at the back. Mo wá wo fídíò yẹn, mo rí wípé ìyá ẹ̀ wà lẹ́yìn ẹ̀.
Wọ́n ní kí tó ṣe ká bọ́dì. A sì máa gbé kí gbé. Ó gbé mi lọ last night.
Ok, Dúpẹ́ lẹ̀ ń wò yìí, ó ní lẹ́yìn ẹ̀, because ọmọ yẹn mọ̀ pé mo máa ń ṣiṣẹ́ pẹ̀lú evidence. Anyways, sir, blah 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 blah. I'll link you up with someone that have also explained what happened to her for you guys to work hand in hand. Ó dẹ̀ send the number ẹni yẹn, mo reach ẹni yẹn. Another lady sọ pé bọ̀bọ́ ìyá 200,000 lọ́wọ́ láti fi sort out àwọn tó ń ṣe bitcoin pẹ̀lú and everything, pé and mo tún find out nípa bọ̀bọ́ yìí lọ́wọ́ yẹn náà. Let me call you.
Mi ì sọ pé kó o ṣe fídíò, mo ní kó o jẹ́ kí n mọ information tí ó gbúdọ̀ wà nínú fídíò tí mo fẹ́ ṣe.
So ó ní kí n sọ, Prophetess of God Dúpẹ́ Olúwaníyì, your son Olúwaníyì Victor Taiwo received bitcoin worth of US$19,500 from his customer, and ever since July 1st he hasn't been active. His device was tracked and the last information indicated three locations: Ekiti, Ado Ekiti, second location Abeokuta Adigbe, last location was Ọjà Ọ̀dán, Ọjà Ọ̀dán, Ogun State. Kindly, your son must make the payment. So aṣá sọ̀rọ̀, mo get details àwọn ẹni yẹn náà torí wọ́n ní ìdòwò wọn and everything. Anyways, kẹ́tìrì wọn lélẹ̀, òun àtìyẹ́ ẹ̀ lélẹ̀, prophetess yín nìyẹn o, àwọn tẹ́ ń pe orúkọ Jésù lábẹ́ wọn. Sir, if there is any more information you need, please ask those people. They will ask me and I will get back to you. Ó dẹ̀ send the location sí mi. She signed that only she has the right to come and bail me. And again, it's a juvenile prison and I am 26 years. I was born September 27, 1999. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí a máa nílò ìrànlọ́wọ́ yín ní Abẹ́òkúta, èní ní Thursday. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a ready láti ṣiṣẹ́ pápápá. Gbogbo help tẹ bá lè ṣe fún wa, WhatsApp number tẹ máa reach mi sí is +2348104332419. The father is helpless torí ó dà ìgbà tó yẹ pé prophetess ẹ máa ẹja máa wò lọ, ẹja máa gbọ́ lọ, torí ó ní reason tí bàbá yẹn ò ṣe sọ̀rọ̀. Bàbá tán tí Dúpẹ́ ń gbá lójú gbá nímú, Ọlọ́run mọ́kànjá ẹ̀mọ́ ṣe sáwọ́ ọkùnrin. Now, my mother, Dúpẹ́ Olúwaníyì, caused fight between me and my twin brother that we don't talk again till date. She has spoiled several relationships with various lies in the name of seeing vision. And again, that our online church, CAC Christ Apostolic Church, no know about am. CAC does not know about our online church. She just dey use people head, dey chop their money online. Ẹni tó sọ pé mi ń wá Customers lórí social media nìyẹn o. Ó dà. She bought land for a sister that is in the US few years ago. So the sister doesn't contact her again and the land has appreciated. She is already planning to sell the land and get cheaper one at another location. From the horse's mouth. Dúpẹ́ sórí páyé ẹ̀ ti bàjẹ́, màá kà yẹn again. She bought land for a lady, for a sister who is in the US few years ago. So the sister doesn't contact her again and the land has appreciated. She's planning to sell the land and get cheaper one at another location. Tí n bá wá ń sọ, tí mo lọ, tí mo bọ̀, tí mo ní àtẹ̀yìn àtọ́lọ́run tó pè yín yẹn, ẹ jọ mọ́ ṣòfò papọ̀ ní olórí burúkú yẹn ni mò ń bu Ọlọ́run. Ṣẹ́yìn mọ Ọlọ́run ṣá? Ṣé Ọlọ́run òótọ́ tó wà tó bá pè ẹ́, ó mọ̀ ta ilé onílẹ̀ kò fi ra fẹ́ another cheaper one. Ń bọ̀. Mo dẹ̀ sọ fọ́mọ ẹ̀, mo ní we will get to this later when you are out. See wickedness under the disguise of name of God. I always tell her the truth. Yes, she came here to lie to them that I am not mentally stable. So mo sọ mo ní I'm contacting a lawyer now because she's in the wrong by lying about your age first and foremost. So a sọ̀rọ̀, ó dẹ̀ send the number yes sí mi. My mom sabi lie gan. Say I have gone to a rehabilitation center before when I was smoking weed and I lost $15,000 because she asked me to make a withdrawal from my Bitcoin wallet and let me send voice note. Ọmọ ń ṣe Bitcoin, bó tiẹ̀ ń ṣe business mi. Dúpẹ́ Olúwa níyì, you don't want to know. You don't want to know. Tí n bá ra mọ́tò fún ìyá mi lénìí, ìyá mi ó béèrè pé ṣẹṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ ṣó ti pààrọ̀ ẹ̀ ni. Ìyá mi mọ̀ pé tí n bá fẹ́ ra mọ́tò fún un, màá rà tí màá gborúkọ ẹ̀ sí. Ṣùgbọ́n ìyá mi ó béèrè wípé ṣé àwọn ọmọ aláìníyá àti bàbá tó ń bọ́, ṣé wọ́n ti yó tán? Àwọn ará àdúgbò mi Rótìmí, ebi ó pa wọ́n. Irú ìyá tèmi ni yóò béèrè lọ bí mo dàgbà tó yìí. Bẹ́ẹ̀ ni ẹja mọ̀ gbọ́ lọ.
Ọjọ́ yẹn, daddy àti mummy wọ́n pè mí lóko, wọ́n ní pé kí n withdraw. Ṣe rí nígbà tí mo wà ní $1,000, Ọlọ́run lè sí tí mo ti invest ní Bitcoin yẹn. So wọ́n ní pé kí n yọ owó, mo wá yọ owó yẹn. Bitcoin right then, it was about 1022.
Eléyìí ò clear dáadáa.
And ṣe rí.
So I need her to get me out of here so I can release people's money that is with me. She's a very selfish woman. She locked me here and she doesn't stop to always do live video back to back to extort people of their hard-earned money. My father can't say anything because he is not financially buoyant. So he is powerless. And if he follows her talk, the truth, this woman will stop to give him food. Remove the bed he's using to sleep. Tí bàbá bá sọ̀rọ̀, ọmọ ló ń sọ̀rọ̀ yìí o, tí daddy òun bá sọ̀rọ̀, Dúpẹ́ Olúwa ní yìí ò ní fún wọn lóúnjẹ, á dẹ̀ tún yọ bẹ́ẹ̀dì tí bàbá fi ń sùn.
Bàbá mi, mú kí ẹ kú iṣẹ́ takuntakun.
Mo ń bọ̀ o bàbá, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ má bínú. Ṣé ọmọ yẹn fún mi ní details gbogbo ibi tó wà pẹ̀lú àwọn oríṣiríṣi nǹkan tó sọ tó ẹ má tún jẹ́ go deeper jù báyìí lọ. Ó ti wà dirty already, it's already show, it's already obvious pé àwọn eléyìí ò kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ẹni tó ṣẹnu wáyà wàyà sẹ́mi pé èmi ń bú àwọn ìránṣẹ́ Ọlọ́run and everything, ẹ ti ráyè ẹ̀ lóde báyìí. Ẹ jọ, gbogbo bá a ṣe lè gba ọmọ yìí sílẹ̀, ẹ jọ, ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ first and foremost. Ẹlẹ́rìí ìpín, ẹ jẹ́ sáré gbé yín sókè.
Àdókè already. Yeah, okay. Mo fẹ́ sọ pé kẹ́ ẹ jẹ́ kí ojú máa ẹ̀ ṣò dáadáa. Then kí ni handle ẹ̀ ká lè rìnà rí dáadáa.
Òun lélẹ̀, òun ló ń jẹ́ Prophetess of God yìí. Prophetess of God, ó gbé gèlè pupa, ó wé gèlè pupa. Background tí mo ẹ̀ ṣe ti rí bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, a ti rí.
Prophetess of God. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ mọ ọ̀nà tá a lè gbà fi yọ ọmọ yìí jáde, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ mọ̀, torí wípé pé wọ́n tiẹ̀ kọ́kọ́ parọ́. Téèyàn bá tiẹ̀ wá mu igbó tí ó wà mentally stable, ṣé juvenile prison? She is on Facebook. Bẹ́ẹ̀ ni, Uncle Jimoh Ogunjimi, Facebook page ẹ̀ náà mo ní lọ́wọ́. Facebook page Dúpẹ́ Olúwaníyì mo ní lọ́wọ́. Ó ń jẹ́ Pro Dúpẹ́ Olúwaníyì, in bracket wọ́n á fi Prophetess Dúpẹ́ Olúwaníyì sí. Mọ̀mísí Presido, ẹ jẹ́ kí n gbé yín sókè. Ọ̀nà wo la ṣe lè gbàgbé yọmọ yìí síta?
Ṣé yẹn lẹ fẹ́ ká contribute sí àbí generally?
Generally then, ẹni tó bá ní ọ̀nà tá a lè gbà, ẹni tó bá ní information lọ́wọ́, kí wọ́n ràn wá lọ́wọ́.
Èmi ò ní information, ẹ má bínú.
Okay.
Tí mi fẹ́ sọ, message mi ó lọ sọ́dọ̀ gbogbo àwọn tí Ọlọ́run pè, oníṣẹ́ Ọlọ́run, àbí kí la máa pè wọ́n, àwọn customer RD.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ń gbọ́, ẹ bá ní skeleton ní cupboard yín, stay away, please stay away from him. Wọ́n lè tó ń ṣẹnu bálabàla yìí, balabúrú wa tí ó dá dúró dirty secret báyìí. Ṣé dandan ní kẹ́ sọ̀rọ̀ ní? Stay away o, ẹ stay away. Tọ́lá tí wọ́n pẹ́ ẹ ní kọ́lọ́ fí o. Bàbá ìwé yín náà ló sọ pé he who comes to equity
must come with clean hands.
Ẹ̀yin sọ pé nìkan ṣe nǹkan àti àṣetẹ̀ yìí di ọ̀rọ̀ báàdì. Ẹ bá pọ̀ ẹ̀ lọ àti ìdúpẹ́ ẹ bá pọ̀ fọ́tílẹ̀ olórúkọ mi ni. Ẹ̀yẹ sọ báyìí wọ́n ní olórúkọ àǹtí well ẹ park inside o, ẹ ṣe normal o.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe mà.
Ẹ ṣe sà.
Bá a ṣe ń sọ, ìwọ Dúpẹ́, kó tó di pa máa kẹsẹ̀ fàájà bọ̀, toró mọ̀ páàkì ń ṣeré rárá, kó tó di pa máa kí ẹsẹ̀ fàájà bọ̀, bóyá kó o tètè pé ọlọ́pàá yẹn, torí wípé o máa kó bá ọlọ́pàá yẹn. Kó o tètè pé gbogbo ọ̀la mo fẹ́ kọ́mọ yẹn pè mí ní ọ̀la wípé wọ́n ti fi òun sílẹ̀. Bẹ́ẹ̀ ni mò ń sọ báyìí o. Mẹtúsẹ́là. Ṣé network ẹ jẹ́ mọ́ bá wa power tap? Network yìí ò dáa. Ó dáa. Ẹlẹ́rìí ìpín, ẹ jẹ́ ń gbé yín sókè, ẹ sọ̀rọ̀.
Ẹ à mo nǹkan tí fẹ́ sọ náà nìyẹn, ẹ ṣe Bàbá mi.
Okay, sir. Okay sir, ẹ ṣé. Yeah. My hope of glory,
Mummy wa, ah, eléyìí tún lẹ́tì kẹ́ o, eléyìí tún gbẹ́sìkì. Ẹ jọ, ẹ lọ bá mi yọ ọmọ yín kúrò lẹ́wọ̀n. Ẹ jọ, ẹ má nà ọkàn yín mọ́. Ah, ah, wòlíì Ọlọ́run tó ń ná ọkọ ẹ̀ gbàgbós gbósàgbós, mo ṣe bá fún yín o, ìbà kéèké. Ẹ wá dórí ọ̀tà, kí lẹ̀ ń preach? Ẹ wá máa bọ́ àwọn ìyàwó ilé, ẹ gbọ́n sí ìyàwó yín lẹ́nu, ọkọ yín lẹ́nu, ẹ má na ọkọ yín, ẹ má ṣe báyìí. Àṣé ẹ̀yin lẹ́ ń ṣe worse wọ́sàwọ́sẹ̀s. Ẹ tún ní fún dádì wa lóúnjẹ, ẹ tún máa lọ yọ bẹ́ẹ̀dì. Ha! Ẹ jọ, torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ lọ yọ ọmọ yín, ọmọ yín.
Ó ń la bẹ̀bẹ̀ fún.
Ìbejì, ìbejì dẹ̀ tún ni wọ́n. Ẹ lọ yọ ọmọ yín kúrò lẹ́wọ̀n.
Àrí jù bẹ́ẹ̀ lọ.
Kó jẹ́ send owó olówó, ẹ fẹ́ pa ọmọ yín ni. Àwọn tó lọ, àwọn tó wó yẹn wà lọ́wọ́ ẹ̀, ṣe ẹ rò pé wọ́n lè ṣe jàǹbá fọmọ yín?
Kòró, ó ní kò sí nǹkan tó kàn ó.
Àbí àmọ́ olùwọlé jẹ́.
Ó ní kò sí nǹkan tó kàn ó.
Ọjọ́ tún bá tún rí lórí TikTok lóru àárọ̀ tẹ́ tún sọ in Jesus name, ṣé ni máa bá yín flag page yín wálẹ̀?
Èpè, èpè la máa fún un.
Máa wá àwọn èèyàn tó máa lọ flag page yẹn wálẹ̀ fún yín. Ẹ kúrò lórí TikTok, ẹ kúrò lórí Facebook, ẹ lọ tún ilé yín ṣe. Go and repair your home.
Thank you so much.
Man, your home needs fixing. Go and fix your home before you fix other person's life. Then forward like that ń ṣe kiri ilẹ̀, ẹ stop ẹ.
Gbàm.
Ọlọ́run ọba gbé iṣẹ́ Ọlọ́run lé yín lọ́wọ́, ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́. Ọlọ́run ọba gbé yín, ẹ lọ ṣiṣẹ́. Stop, drop as a woman of God. Step down from the pulpit. Your hands are not clean.
Ṣé.
Your hands are dirty. Step down before it gets worse.
Bẹ́ẹ̀ni.
Okay, sir.
Thank you so much, ìyá mi, mi ní wá yín tì. Thank you so so much. Ẹ jọ, gbogbo ẹ̀yin tí ẹ bá ní information bá ṣe lè get Adigbe contact, bá ṣe lè pè wọ́n kí wọ́n jọ, kí wọ́n má jẹ́ kí Dúpẹ́ Olúwaníyì fi èríra wọn lára, because number one, Taiwo Olúwaníyì is not 22 years, he is 26, and with that effect, Dúpẹ́ Olúwaníyì náà fúnra ẹ̀ á kọ lẹ́tà sí i. Bẹ́ẹ̀ nígbà tó ọmọ yẹn bá jáde, ọmọ yẹn gan ló máa ṣiṣẹ́ yẹn pé ìyá òun parọ́ éèjì òun ni. Bẹ́ẹ̀ ni, ó ti di dandan. Àyàfi tó bá jẹ́ pé fúnra ẹ̀ ló lọ yọ ọmọ yẹn jáde, tó dẹ̀ ṣe kínni, tó ó dẹ̀ jẹ́ kọ́mọ yẹn pè mí pé tòun ti jáde o. Latest ọ̀la, torí mo mọ̀ pé lẹ́ẹ̀ ti ṣúlẹ̀ ní báyìí, latest ọ̀la, lọ bèrè lọ́wọ́ àwọn bàbá yín nínú Olúwa o. Wọ́n ń fi mú dánrin lọ́wọ́ báyìí. Mi ní sọ ju yẹn lọ. Bọ́sẹ̀dé cos ṣe wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, WhatsApp number tẹ máa reach mi sí, gbogbo contact, gbogbo help tẹ bá lè ṣe fún wa lórí ọ̀rọ̀, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Gbogbo information tẹ bá ní bá ṣe lè contact juvenile prison ní Adigbe ní Abẹ́òkúta, +2348104332419. Ẹ jọ̀ọ́, ẹ má hesitate láti kàn sí mi. Mò ń lo fóònù yẹn gan lọ́ba, ẹ lè link mi bẹ́ẹ̀ ní information. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bọ́sẹ̀dé kan ṣe wà ń bẹ̀? Ẹ bá mi unmute. Ẹ bá mi unmute, Bọ́sẹ̀dé cos. Ọ̀dà Olú Alájọkẹ́, àwọn náà network ti gbé wọn lọ. Ẹ jẹ́ máa bá a pa tap. Heroes, are you there? Heroes. Heroes, you need to unmute.
Oh, hello, hello. It might be I don't. I just like to listen. Me, I don't need to join. I'm so sorry. I'm For that.
All right, all right. Yeah. Ọgbọ́n àgbà, bàbá, ṣe wà ń bẹ̀?
RD.
Bàbá mi, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà, ẹ ṣé, ẹ ṣé, mo really appreciate yín, ẹ ṣé, ẹ kú àdúrótì. Ọwọ́ yín á túbọ̀ máa lọ sókè.
Mo busy díẹ̀ lẹ́jọ́.
Mo mọ̀.
Àmì ọlọ, mo busy díẹ̀ lẹ́jọ́ mẹ́ta yìí ni.
Èyà.
Ṣé rí ní program tẹ̀tẹ̀ mú wá lálẹ́ yìí ná?
Ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlẹ̀ máa pa òwe pé ẹ jẹ́ ká lé ẹlẹ́rẹ́ yọ lọ tán.
Ká tó fàbọ̀ sórí àjẹ́.
Ká tó wá fi àbàbà bá díyẹ. Ẹ jẹ́ káwọn bá ṣe wá kọ́ máa gba jáde.
ọmọ yẹn
A sọ wípé ní ọmọ náà tó ń mu ìmú tó ń mu gbàgbé mùsùlùmí à nìkan tó ṣe dàbọ̀, ẹ jẹ́ ká ti ọkọ̀ gbọ́ ọmọ jáde.
Gbà jáde.
Ṣé wàá rí ìyá jàgàjàgà? Mo ń wo profile, mo ń wo kílẹ̀ ní TikTok náà tó ń sọ rándanrandan. Ẹ̀yin tẹ́ ń dúró ti Rótìmí Daniel, ẹ máa tó sá lọ sí i. Olúwa lọ ti fèsì báyìí, kíní kẹkìlá kan tó ń sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo sọ ìbẹ̀rẹ̀ mi, mo kàn kọjá lórí péjì ẹ̀, mo kàn scroll ẹ̀ dànù ni. Ṣé rí number one náà, a lè blame ọkọ torí ni pé ní púpọ̀ ọkùnrin àgbọn máa nífẹ̀ẹ́ ìyàwó wọn lánìí jù. Ṣùgbọ́n to me personally, ìyá yẹn ṣe ìránṣẹ́ Ọlọ́run, oògùn ló ń lò tó ó ti jẹ́ kí ó fi àwọn nǹkan kan gba Sátidé lọ́wọ́ àbáyẹn tó
Ó ti gbé Sunday lé lọ́wọ́.
Bọ̀ gbogbo ẹ̀ náà la máa gbogbo ẹ̀ náà máa ran ètò yìí lọ́wọ́ tá a máa ṣe àtúnṣe tọ́lọ́ dẹ̀ máa tọ́lọ́ máa rìn kọjá ní inú ìdílé yẹn. Bọ̀ ìyá yẹn gẹ́gẹ́ ló wà lára ẹ̀. Ẹ má lè jẹ́ ká lè sọ̀rọ̀ lọ tiẹ̀ lọ títí tí ẹ ká kọ́ mọ̀rọ̀ ọmọ yẹn ní ọ̀kúnkúndùn lójú tèmi.
Lókùnkúndùn. Ẹ ṣé, bàbá mi.
Mo kàn mú wá níbi ìmọ̀ràn ní kí
Ìmọ̀ràn gidi ni, ìmọ̀ràn gidi lẹ mú wá. Ìtorí ẹ̀ náà ni mo ṣe ń kàn pápẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá lè ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi lórí WhatsApp yẹn. Ẹ jọ̀ọ́, ẹ ṣé, bàbá mi, ẹ ṣé.
Lẹ́yìn yàtọ̀ sórí ètò ń bí sí nǹkan, máa track gẹ́gẹ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi tó wà ní Ogun State.
Ok sir.
Àwọn nǹkan tá a lè ṣe lé lórí.
Ẹ ṣé, ẹ ṣé.
Màá ṣe.
Ẹ ṣé. Ẹ ṣé, bàbá mi. Thank you so much, sir. Ẹ ṣé. A ní wàhálà pẹ̀lú ọlọ́pàá ju wípé wọ́n parọ́ fọlọ́pàá. Information tán fọlọ́pàá lọ́lọ́pàá ṣiṣẹ́ lé lórí pé 22 years lọ́mọ instead of 26, and 26 years is not supposed to be where he is. Tọ́mọ bá tiẹ̀ wá mú gbó tó wà mentally unstable, ó níbi tí wọ́n ń gbé wọn lọ. Tọ́ sísì. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ok, ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ṣẹ́rí, gẹ́gẹ́ bíi tèmi, àmọ̀ràn tèmi.
Bẹ́ẹ̀ ni sọ.
Èmi ò sí ní Abẹ́òkúta o. Mo ti gbé Abẹ́òkúta dáadáa, mo mọ.